Má dúró dìgbà tí ọ wá sọ pé kán operate ẹnu fùrọ̀ ẹ.
Yorùbá Gidi TV.
Ẹ máa wọ̀wọ́.
Ẹ bá mú òróró lélẹ̀.
Ṣègbè dání. Kí ni iṣẹ́ eléyìí? Kí leléyìí?
Òróró màálù lélẹ̀.
Òróró màálù.
Òróró màálù lélẹ̀ báyìí.
Ẹ dì sínú nylon ní báyìí àbí?
Òróró gan lélẹ̀ yìí. Awọ nínú àpò Àpò tọ́lọ́run dá òróró sí lélẹ̀, a gbọ́dọ̀ mú kó mbẹ́.
Ẹ nínú àpò tí Ọlọ́run dá sí rèé.
Nínú àpò lélẹ̀ sí láìlọ́ òróró ẹran àpò tọ̀ òróró lélẹ̀, àpò tó wà náà lélẹ̀. Èyí wàá gbé sí lódidi báyìí.
Mi ò rí rí bẹ́yẹn ṣá.
Èyí ó gbé sí lódidi báyìí.
Ok.
Ní ẹ bá gbé sí báwọn, èyí ó pàdé báwọn. Ó ní èyí wàá fi atare odidi kan sí báyìí. Atare odidi kan báyìí yóò wà ńbẹ̀ báyìí. Èyí ó fi atare lé lórí. Àbá ìfilé lórí báwọn, èyí ó mú ìdérí ẹ̀ta sílẹ̀ kan ní o, èyí á fi dé padà báyìí, èyí ó wàá gbé sínú ẹ̀ báyìí. Ó gbọ́dọ̀ dúró nínú ẹ̀ báyìí ni.
Kí wàá Ṣáfòkúta gbé lẹ́gbẹ̀ẹ́ dúró ní báyìí tí ó fi dúró àbí gi?
ẹgbẹ́ ẹ̀ náà èyí ó ṣe báyìí. Èwo ti dá báyìí, ó ti dá báyìí.
Wọ́n wá gbélé náà.
Ó ní. Ó yá, ọmọ máa kó náà mọ̀, máa kó náà mọ̀, ìsín ní òjò tán yìí.
Ó gbé nǹkan kan wá o. Kí lè léyìí tó gbé báyìí?
Tó ẹ̀ àti ìlò eléyìí, àti ìlò, àti ìlò, àti ìlò dé. Ó yá, máa kó náà mọ̀, máa kó náà mọ̀, máa kó náà mọ̀, máa kó náà mọ̀.
Báwọn bàbá ti ń ṣe láti jọ́ rèé.
Bàbá ti ń ṣe láìjọ́ rè, agbada tán lórí. Àwọn míì wá ń bẹ, wọ́n náà fẹ́ lo páànù láti fi jó, kò ní ṣiṣẹ́. Torí bí páànù ó ti jó kọ́ ni agbada yìí ó do kòkò làwọn bá ń lò láti jó nǹkan láyé jọ́ o. Torí èèyàn gbọ́dọ̀ kọ́ iṣẹ́ débi tó yẹ kó kọ́ṣẹ́ dé.
Apẹ alámọ̀ ni ó ṣiṣẹ́ òun.
Ní ó ṣiṣẹ́ jù. Èso nípa onípáànù yẹn, jíjóná tó máa jóná, kò ní jó bẹ́lẹ̀ tí fẹ́ jó. Yóò tún jó kọjá nǹkan tó yẹ kó jó, nǹkan tó jẹ́ agbára tó wà nínú ẹ̀ gangan tá a fẹ́ lò yóò ti jó pẹ̀lú ẹ̀wà ní jẹ́ kó ṣiṣẹ́. Ẹni máa sọ pé òun lóògùn kò ṣiṣẹ́, àwọn tó ń ṣe wọn mọ̀ ń pẹ̀ ló fà.
Ó ti bá ń fi eré ìbomi wá ká fi fọwọ́ nù.
Bá bá jó báwọn tó bá ti jó, tó bá jó jó tán nísìnyí, tó bá jó tán nísìnyí, ẹ rí bí ó ti rí. Ẹ rí bí ó ti rí nígbà bá jó tán nísìnyí.
Ó lágbára. Gbogbo ẹ̀ ń bá ní jẹ̀díjẹ̀dí báyìí.
Tí ìdí ẹ̀ bá ń yọ hemorrhoid, àbóyàgbẹ́ ẹ̀jẹ̀, tá a bá jó tán sìn, á lọ. Tá a bá jó tán ẹ̀ rí, a bá ti lọ sìn, ẹ̀ rí bó ti máa rí.
Ẹ máa ra bàbá o.
Bá ti ń ṣe náà. Ẹbí ẹ bá wa lónìí.
Àwa là ń gbé ń ṣiṣẹ́ báyìí.
Ẹgbẹ́ bá ti ń ṣe náà nù lójoojúmọ́. Àwọn kan tó fẹ́ gbélé la fẹ́ ṣe fún bàlá fi ṣe lójú. A ti ṣe àṣẹparí àwọn kan lẹ́dẹ́. Àwọn àrùn táwọn ló wà lóríṣiríṣi mẹ́ta kó ta kó síbẹ̀ tá a fi ń jó nǹkan.
Ọ̀dà ìjà fi kalẹ̀ sí gbà náà.
Èyí tí a gbé kaná lẹ́ẹ̀kan, ẹ máa rí pé a já ìbẹ́pẹ níbi tí mo ti ní kọ́ mọ́ bá kábẹ́pẹ o. Nígbà kábẹ́pẹ yẹn, a mú òróró màálù a fi sínú ẹ̀. A mú atare odidi kan a fi sínú ẹ̀. Nígbà tí a jó èyí tá a ti jó sílé, torí a bá ní kí a ṣe báyìí, Yorùbá Gidi ẹ̀ nílè dúró. Ìmíì máa gba wákàtí 5 kó tó jó tán báwọn. Ìmíì gba odidi ọjọ́ tá a máa fi jó.
Pẹ̀lú iná gidi.
Pẹ̀lú iná gidi tá a máa kó mọ́. Àwọn gbà tá a ti ṣe sílé, òlélẹ̀ tó bá jó tán bí ó ti rí rè.
Bí èédú yìí.
Bẹ́ẹ̀ ni, ó bá jó tán, a lọ báwọn ló fi rí báwọn.
Yóò wá korò.
Yóò wá korò. Ẹdígẹ́tì ẹ̀, èyí wà lọ. Bàbá lọ báwọn, á wà mú àdí ẹ̀yàn ńlá dà sínú ẹ̀. Pàtó á dà sínú àdí ẹ̀yàn ni. Àdí dúdú lèyìn ó dà sí, ọ̀tọ̀ làdí àgbọn, ọ̀tọ̀ làdí ẹ̀yàn. Àdí ẹ̀yàn ò ní àdí dúdú. Òní bí a fi sọ̀rọ̀ báyìí náà yóò korò ni. Òní kódà bí a nífẹ̀ẹ́ gan-an bí ò fẹ́ lo àdí ẹ̀yàn, ìyẹn lè dà sínú ọsàn wẹ́wẹ́ díẹ̀ tó bá jẹ́ pé tí ò ní ọ̀sà. Àbẹ́pẹ́ tó bá ní ọ̀sà ni kó dà sínú àdí ẹ̀yàn. Kó máa ṣéèkì ẹ̀ láàárọ̀, kó lo ṣíbí kan, ó ti parí. Yóò máa tún bu díẹ̀ náà, bẹ́ẹ̀ pẹ́ tó ráyè tó ní ààyè, pé àwọn àbá inú gbóná máa ń lọ, wọ́n bá lọ tọ́lẹ̀tì tán, wọ́n bù sórí, wọ́n bù díẹ̀, wọ́n á bù sórí ìgbọ̀nsẹ̀ wọn. Anus yẹn yóò wọlé, ìròbó yẹn yóò wọlé, kò dẹ̀ ní yàgbẹ́ ẹ̀jẹ̀ mọ́. Má dúró dìgbà tí ọ wá sọ pé kán ọpẹ́rẹ́tì ẹnu fùrọ̀ ẹ. Wọ́n bá ti gé anus tán, gé ẹnu fùrọ̀ tó, torí nǹkan tó ń jáde síta yẹn, ara wa náà ló ń jáde síta. Anus inú fùrọ̀ ló ń jáde síta yẹn. Àwọn fùrọ̀ náà dẹ̀ ló mú agbára ọmọkùnrin tí ó ọmọkùnrin tí nǹkan ọmọkùnrin tó fi ń lágbára. Tá bá ti gé, ó máa ń dín agbára ọmọkùnrin kù ní. Má dúró dìgbà tán bá gé. Tó bá ti ṣe eléyìí, Tó bá ti ń lò bá ti sọ yẹn, á wọlé padà fúnra rẹ̀, o dẹ̀ níyàgbẹ́ ẹ̀jẹ̀ mọ́. Àti gbẹ́ ẹ̀jẹ̀ ni o, àtìdí tó yọ ni o. Má dòdì gbà tán bá gé o, tán bá gé o, dín àlàáfíà rẹ̀ kù nìyẹn. Tó bá fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀, ẹlòmíì bá gé tí ò ní jẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ̀ kó lágbára mọ́. Tó bá fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀ báyìí, nǹkan ọmọkùnrin kò tẹ̀ nílé rárá. Tó bá le, kò ní pèsè ẹ̀jú kan tó fi wálẹ̀, torí pé nǹkan ọmọkùnrin ẹ̀rọ kí náà bá ń mí báyìí, ẹnu fùrọ̀ náà máa ń mí. Tí ẹ bá ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin, ẹnu fùrọ̀ náà ó máa ń gbéra. Nígbà bá ti wá gé kúrò ńbẹ̀, agbára ẹ̀ ti òdìdí kù ní. Má dúró dìgbà tán bá gé. Ó bá ti lo àwọn nǹkan yìí, yóò bẹ́ lára mu. Adẹ̀ ní ìta ti ṣe kalẹ̀ tọ́jú bá ti pè wá níbikíbi tó bá wà, powder ni àá kàn send ẹ̀ sí ẹni. Tá a bá send ẹ̀ sí ẹ, tó bá wù ẹ́, o lè dá. Tó bá rí àdí àgbọn egbòmí ìbẹ́tẹ́ pé àlè send nǹkan olómi sí, tó yẹ pé powder ní a bá send powder sí ẹ, nǹkan tí wàá tó fi lò ó, èèyàn lè fi omi náà máa lò ó, but àdí àgbọn ń da. Tí èèyàn bá rí àdí àgbọn, Àdí ẹ̀yàn, àdí dúdú, àdí yẹn kò là ń pè ní àdí ẹ̀yàn, àdí dúdú, àdí àgbọn náà fi ń para.
Àdí àgbọn àbẹ́ àdí ẹ̀yàn? Wọ́n fi èkùrọ́ ṣe.
Tá fi kùrọ̀ ṣe làdí ẹ̀yàn, àdí dúdú nìyẹn, òun náà máa ń lò. Àdí àgbọn wọ́n fi yẹn para ni. Àdí ẹ̀yàn làdí dúdú, àdí yẹn kò àwọn èkùrọ́ tó wà níbi ọ̀pẹ yìí. Ara wúlò ọ̀pẹ náà tó nìyẹn o. Inú ọ̀pẹ náà ti yọ epo náà ti yọ àdí ẹ̀yàn, ẹtíkẹ́tẹ̀ náà ti yọ èkùrọ́ tán lò. Tó ti báyìí nísìnyí, tí ẹ bá ti mú báwọn, èyí ó dà sínú, èyí ó ṣe kí n máa mú láàárọ̀. Ó ti ní ìta ti ṣe kalẹ̀ lọ́dọ̀ wa, tẹ́gbẹ́ bá ti pè wá, á send ẹ̀sẹ̀ bí wàá ti lò ó tó bá fi bẹ́ẹ̀ lára báyìí tí gbogbo wọn tó lò wọ́n comment, wọ́n dúpẹ́, torí iṣẹ́ tó lágbára ni. Ó dẹ̀ ṣòro ṣe àfilẹ̀ ọ̀la pé Yorùbá Gidi náà jẹ́ èèyàn dáadáa ni. Kì í ṣiṣẹ́ tí a máa ń filẹ̀, a máa filẹ̀ bí kò lè wúlò fáwọn èèyàn. Àmọ́ bá ti ẹni bá ti nídìí ẹ̀ tó béèrè fún, á send ẹ̀ sí, á fún ní tí ó máa fi sí ẹ̀kọ́, á fún ní tí ó máa fi àdí ẹ̀yàn tí ó máa fi lò. Ó báyìí ti lò, àlàáfíà òdì ìdí tó yọ yẹn á wọlé padà. Ẹni tó yàgbẹ́ ẹ̀jẹ̀ náà kò ní yàgbẹ́ ẹ̀jẹ̀ mọ́, àlàáfíà á dẹ̀ máa tó. Nǹkan ọmọkùnrin ẹ̀ yóò lè dúró déédéé, torí tí nǹkan anus náà bá ń yọ, tí ò bá ti lògùn sí náà, tẹnu fùrọ̀ náà bá ń yọ gangan gan fúnra rẹ̀, tó bá ti ń yọ gidi, tó yàgbẹ́ ẹ̀jẹ̀, ó gan máa weak erection ọlọ́mọkùnrin, kò ní jẹ́ kó ní full sexual power. Nǹkan ọmọkùnrin ẹ̀ kò ní lágbára. Tó bá fẹ́ gorí ìyàwó ẹ̀, ó lè ṣe dáadáa lónìí, kó dọ̀la kó má ṣe dáadáa, kó dórí ìyàwó ẹ̀ kó ṣe ẹ̀kan kó sùn lọ. Ẹ̀kan gan kò ní pẹ́, máa ní quick release or inability to go more than one round, tí ò ní ṣe jẹ̀ kan lọ. Kò dẹ̀ sí nǹkan tó fà á, nǹkan ọmọkùnrin ẹ̀ ó ti weak ni. Torí nǹkan tó ń bí kinní yìí jù, òun ni ìjẹkújẹ téèyàn ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, nǹkan dódò dódò náà ń fi sí ọbẹ̀. Tẹ́lẹ̀ bá fẹ́ ṣe iṣu nínú ilé, yóò tún fi ṣúgà sí. Ẹ̀rí ẹ̀rí ó fẹ́ ṣe iṣu ni o.
Dáadáa.
Yóò tún á fi ṣúgà sínú iṣu tó fẹ́ sè. Ẹlòmíì fẹ́ ṣe ẹ̀wà, á máa fi ṣúgà sínú ẹ̀wà.
Wọ́n fi sí dáadáa.
Ẹlòmíì ó bá fẹ́ jẹ nǹkan bí ti ń jẹ magí nínú ọbẹ̀, bẹ́ẹ̀ ló ń jẹ ìtàn tó fi sí búrẹ́dì, tí ń jẹ bọ́tà yẹn, gbogbo ẹ̀ náà ṣúgà ni. Bẹ́ẹ̀ni bá ń jẹun báyìí, minerals ni ó mu, yóò fi somi. Gbogbo nǹkan yẹn ló ń fa jẹ̀díjẹ̀dí.
Fi mineral Jẹ búrẹ́dì.
Yóò fi jẹ búrẹ́dì. Bó fẹ́ mu nǹkan tó dùn ni, bí èèyàn mu alcoholic náà, ṣúgà pọ̀ nínú ẹ̀. Gbogbo nǹkan yẹn ló ń sábà ń fa ọ̀pọ̀lọpọ̀ anus tá à ń sọ tí máa ń yọ yìí. Ó ń kún nǹkan tó ń fà á, torí nǹkan tó ń fà á pọ̀. Àmọ́ òun náà pẹ̀lú nǹkan tó ń fà á, ẹlòmíì jogún ẹ̀, torí tóbi bá ní tó fi pregnancy ìyàwó ẹ̀ màmá ìyàwó ẹ̀ ń gbà míì tí ò treat ẹ̀ dáadáa, possible kó jogún ẹ̀. Àwọn nǹkan tí yẹn dẹ̀ tó ń jẹ, lifestyle náà ó tó ń fà á. Torí a gbọ́dọ̀ máa ṣọ́ra fún nǹkan dédé dédé púpọ̀. A bá ti ń lo nǹkan dédé pẹ̀lú òróró púpọ̀, a máa kó bá àgọ́ ara wa. Ètò àwọn bàbá wa láyé ijọ́ òun láàárọ̀ tán bá jí, bí mo mú yín lọ lẹ́ẹ̀kan ní àgbàlá wa tá a wà yìí, ó ní irú efinrin yẹn, wọ́n ti já wọ́n já ìgbà mìíràn lè jẹ́ efinrin yẹn pẹ̀lú ewúro, wọ́n á gbó papọ̀, wọ́n á sẹ́, wọ́n á mú, wọ́n á fi iyọ̀ kínkínní sí i, wọ́n á sẹ́, wọ́n á mú láàárọ̀, wọ́n á fi tẹ́lẹ̀ nú. Ìgbà míì wọ́n á mú làpá pupa tá a fi hàn lẹ́ẹ̀kan yẹn, wọ́n á gbó, wọ́n á gbó, wọ́n á mú. Ìgbà míì ó lè já sí pé bóyá làpá funfun, làpá pupa àti efinrin mẹ́tẹ̀ẹ̀ta, èyí ó tún gbó papọ̀.
Iṣẹ́ kí ni làpálàpá funfun, pupa àti funfun máa ṣe papọ̀?
Ó iṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, á dẹ̀ kẹ́ ẹ̀ lọ toilet dédé, tó iṣẹ́ papọ̀ fún nìyẹn.
Òun náà ń fọ inú.
Òun náà ń fọ inú ni. Ni mo sọ lẹ́ẹ̀kan pé inú wa yìí náà ni nǹkan káìsàn tó múyàn, kí infection, bí ẹ̀ bá ní infection gan, inú náà ni. Torí gbà tí ẹ̀ bá bóyá nǹkan tó ń fa infection púpọ̀, ìmí ìbẹ̀ tó yẹ pé ìbálòpọ̀ obìnrin ó ń fa infection gbà mí fẹ́ lòmí, bóyá ó kó àtọ̀ sí lára obìnrin, obìnrin tó fẹ́ súnmọ́ kò lo rọ́bà ìdáàbòbò, ó kàn gorí ẹ̀ lásán. Torí ẹ̀ àwọn nǹkan à ń sọ fúnra tí wàá jẹ́ ìyàwó ilé ẹ̀, ó kàn lè máa ṣe ìṣekúṣe káàkiri, kò wà kò ń ṣe nǹkan tó dáa. Ó máa ń short ẹ̀mí èèyàn ni. Ó dẹ̀ máa ń tó ń jẹ́ kéèyàn kó àìsàn ni. Àìsàn dẹ̀ pọ̀ lóríṣiríṣi, àìsàn pọ̀, ó pọ̀ orí kókó, ó pọ̀, infection náà pọ̀ lóríṣiríṣi. Ẹni bá ti ṣe ìyàwó yẹn, kí lẹ́yìn báyìí lẹ́nìkan tó ń bá ṣe, ó ti tó. Torí gbà tí wọ́n bá kọlu ẹni tí ò mọ irú èèyàn tó ń jẹ́, kò mọ ibi tó náà ti jáde, bó ti wà lọ́kùnrin ló wà lóbìnrin. Ọkùnrin obìnrin míì kò ní èèyàn tó ń date. Àìsàn ẹni ká kú dẹ̀dẹ̀ ó yàtọ̀tọ̀ fúnra wọn. Tó wà lára tèmi ó yàtọ̀ sí tèmi, tí yàtọ̀ sí tèmi ó yàtọ̀ sí àwọn tó ń kámẹ́rà wa. Tí ká kú ní tiẹ̀, nígbà bá gbélé tó filẹ̀, ó di jọ́ kẹta, ọtún gbé mi jọ́ kẹrin, ọtún pé èyí ti ní láìsàn. Àìsàn dẹ̀ ni máa ń short life èèyàn ni. Ọlọ́mọkùnrin ẹ̀mí gbogbo ẹni tó ń wọ̀ wá.
Àmín.
Àlàáfíà la fi lògbà. Àmọ́ tí ẹ bá fẹ́ fẹ́ àlàáfíà lògbà náà, àfi kéèyàn kíyèsá rẹ̀ o.
Torí tí èèyàn bá kíyèsá rẹ̀, kó mọ tó ń ṣe, kó sọ ẹ̀mí ẹ̀ lò, kó sọ ìsẹ̀mí ẹ̀ lò. Ọlọ́run dáwọ́ fún wa ní ọpọlọ ká fi ronú ni o, pé ǹjẹ́ kinní ìdá báyìí, ìjẹ́ lè yóò dá bí ètò ń ṣe léyìí, tí ń ṣe léyìí, ṣàìsàn wà ń ta, àìsàn wà ń ta. Ẹni tó yẹ wá ń ká tó ń ṣe nǹkan yìí kò ní tọ́jú ara rẹ̀, yóò kàn ṣe tán, yóò lọ sùn ni. Ó bá ní gonorrhea tí a mọ̀ sí àtọ̀sí, bí ó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Torí gonorrhea àwọn mìíràn pè ní àrùn gbajúmọ̀. Ṣé nǹkan tó ń kó báyìí sárùn gbajúmọ̀ nìyẹn? Wọ́n yìí bá wọn bá ló kàn fún ní wọ́n kàn fi pọ́n lé ni. Àìsàn tó ń kó báyẹn ni. Tó bá bẹ̀rẹ̀ báyìí, ẹlòmíì orí okó báyìí màdàbà tí wọ́n fi abẹ́rẹ́ gún bẹ́ẹ̀ ni. Ẹlòmíì bá fẹ́ tọ̀ báyìí, ètò máa jó ni. Ẹlòmíì bá fẹ́ bá fẹ́ yóò máa tọ̀ súkẹ́súkẹ́. Ẹlòmíì bá pé ibi ọyún báyìí, gbogbo ṣòkòtò ẹ̀ yóò wẹ́ẹ̀tì ni. Bó ti ń ṣọkùnrin ló ń ṣe obìnrin náà. Obìnrin mi ò máa rí discharge ni. Ẹ bá rí ṣòkòtò pé pa underwear ẹlòmíì báyìí, yóò gí ní nǹkan infection náà dẹ̀ ni. Àwọn egbòogi tó wà fún àṣẹ náà lọ́tọ̀. Torí ẹ̀ kí n fẹ́ lómi ẹ̀ pé ká ṣọ́ra fún ara wa, ká dẹ̀ mọ̀ bá ti máa lo ara wa, ká dẹ̀ mọ̀ nǹkan tá a tún máa jẹ sínú ara wa. Torí tẹ̀ bá nǹkan tẹ̀ bá ti jẹ sínú, ó ṣòro pọ̀. Tẹ̀ bá pọ̀ gẹ̀rẹ́ lè pọ̀ tán, yóò kù díẹ̀ níbẹ̀. Wọ́n ní èèyàn jóògùn ó pọ̀, ó yàtọ̀ fẹ́ni tí ó jòògùn rárá. Ọlọ́mọdé àjẹmọ́jèlé.
Àmín. Ìyẹn jẹ́ bí eléyìí ṣe
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ tún wo irú ewé bòńbò ńlá kó kìíní sí báyìí nísìn. Ewé bòńbò ni. Ewé bòńbò yẹn ní èso. A tún fẹ́ sọ nǹkan mìíràn fáwọn èèyàn wa ni o. Èso ẹ̀, téèyàn bá tún mú èso ẹ̀ yẹn, kíni bíi bọ́ọ̀lù tó wà ńbẹ̀ báyìí yẹn, téèyàn mú tó yà ṣe díẹ̀, téèyàn fi sínú agbada tó jó bá ti ń jó tẹ̀ kan, téèyàn lọ ìsọ̀yìn ló tún jẹ́ fọ́mọ iléèwé. Làákàyè ó ṣí.
Ìrísí ẹ̀ náà wọ́n dàbí bí ọpọlọ náà ni.
Bẹ́ẹ̀ ni, bí ọpọlọ lórí.
Ló ṣe rí.
Bẹ́ẹ̀ ni, ó máa yí kí brain ẹni yẹn kó sharp. Ó bá ti jó tán, yóò lè dá sínú oyin kó máa lá. Kó máa lá láàárọ̀ láàárọ̀. Bá tẹ̀ fẹ́ kó tó ṣe exam, bá ti ṣe, ó dáa gidi gan. Gbogbo táwọn àbá máa ń lò fún ọmọ láì jọ́n tí brain ọmọ máa fi sharp nìyẹn. Ọlọ́run jẹ́ kí ọmọ wa àjèrè ọmọ wa lágbára Ọlọ́run.
Àmín.
À ní fojú sunkún ọmọ wa. Gbogbo ọmọ tó ń lọ sí ilé ẹ̀kọ́, wọ́n mọ àmọ̀yè. Ọlọ́run á dẹ̀ bá gbàdúrà, wọn á dẹ̀ ní àlùbáríkà, àánú òṣòrìrì.
Àmín.
Ọlọ́run tó láyé.
Àmín. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń bá wa pàdé fúngbà àkọ́kọ́, Bàbá Oko Ìlọrin lẹ́ ń láǹfààní àti máa gbóhùn lẹ́nu wọn tẹ̀sí ń wò lójú amóhùnmáwòrán yín láti ìkànnì Yorùbá Gidi TV.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń ṣàlàyé fún àwọn nǹkan tá a lè ṣe, tá a lè ṣe, tá a lè ṣe láti fi lálàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní jẹ̀díjẹ̀dí tídìí yín ti yọ, ọ̀nà àbáyọ kan rèé, wọ́n lẹ lè ṣe eléyìí ńlé o. Òróòro màálù àti ìbẹ́pẹ dúdú àtodidi atare kan.
àti
Ìwọ tó o bá lè ṣe ńlé, o láǹfààní àti kàn sí Bàbá Oko Ìlọrin fúnra rẹ̀. Kíní yìí mọ̀ ti náwọn èèyàn lówó gan rẹpẹtẹ, bàbá. Wọ́n ní máa jáàgùn ni.
Kíní máa jágùn tó wá pọ̀ ni pé kó tó di pé Kó tó di pé kíní yẹn jáde, kó tó di pé ẹnu fùrọ̀ yẹn jáde síta, ó ti máa ń pẹ́ lára ẹni yẹn.
Ẹ lè gbélé wa torí aṣọ ń fún lẹ́wọ̀.
Nígbà bá pẹ́ tẹ́ni ò bá mójútó, àbó lóògùn sí i tó ń lọ tó tún padà, ẹlòmíì á kọ́ lóògùn díẹ̀ sí i, kíní yẹn á lọ, á tún padà, torí pé nǹkan tó náà ń jẹ kò ní yé kíní yẹn lọ bọ̀rọ̀. Ẹni tó bá ní irú yẹn, tó bá ní yẹn, kò yẹ kó tún máa súnmọ́ oúnjẹ tó le púpọ̀ mọ́ fúngbà tí máa fi lògùn tí kíní yẹn á fi lọ lálọ tán. Bí kẹ́lẹ́ máa sán búrẹ́dì gbogbo gbà wọn. Ẹni tó bá kó ti ní ní o, kò sí nǹkan tó burú kí ẹ máa jẹ nǹkan tó bá wù yẹn o, àmọ́ èèyàn gbọ́dọ̀ mọ kọ́sùn ara bí nǹkan díndín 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 ó burú, ó máa jágùn.
Ó dàbí pé àwọn ọkùnrin ni ìdí yíyọ ẹ̀ ń ṣe jù, àwọn máa ń ṣe àwọn obìnrin náà ni.
Ó máa ń ṣe obìnrin, àmọ́ ọkùnrin ló common fún jù. Kò sí nǹkan tó.
Àwọn kan ní àwọn kan wọ́n nígbà tán ṣàgbéyẹ̀wò, wọ́n ní ọ̀pọ̀ àwọn táwọn rí pé àìsàn yìí ń ṣe, ó jẹ́ àwọn tí wọ́n kúndùn ọtí mímu dáadáa. Ṣọtí náà tún lè fà ni?
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní lifestyle téèyàn ń lò.
Ọtí lè fa ìdí yíyọ.
Ọtí lè fa ẹ̀ pé ọtí, ṣúgà ló pọ̀ jù ńbẹ̀.
Àwọn bíà wọn.
Àwọn bíà ṣúgà ló pọ̀ jù ńbẹ̀ nínú nǹkan tí ó wà nínú nǹkan tá a fi ṣe èròjà ẹ̀. Kò sí tí ò ní ṣúgà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní wọn kàn tó ń mutí, àbáwọn tó ń jẹ nǹkan bí òróró ó kún, tó ti yé, ó kún. Torí ẹ̀, ká mọ lifestyle táwọn máa lò, ká reduce ọtí mímu wa, kò ń ṣe nǹkan tí ó dáa fún àlàáfíà ara wa náà. Ẹ orú ọtí yẹn náà nísìn, ẹni tó bá ti ní ìfúnpá gíga, á máa sọ pé kó yẹra fún iyọ̀ púpọ̀ nínú ọbẹ̀. Tó bá ti àwọn bá ti lo oògùn tó jẹ́ oògùn tó lágbára, ó ti parí.
So ẹ sáré bá mi pe nọ́mbà yín fáǹfààní àwọn tó ń wò wá ká tiẹ̀ kọ́kọ́ nọ́mbà yẹn lẹ̀.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033521299, 08033521299. Òun náà ni WhatsApp number mi, òun náà dẹ̀ lẹ lè pè mí direct náà síbẹ̀. Nọ́mbà tí mò ń lò nìyẹn.
Àdírẹ́sì yín ńkọ́ o?
Mo wà ní nọ́mbà 3 lẹ́yìn Centenary Hall, Ake Palace, Aláké Palace, Aláké Street, ní ẹ̀yìn Centenary Hall Ake, behind ẹ̀yìn Centenary Hall báyìí dé bàbá mi pàpọ̀pọ̀ Ìlọrin, Ọba Tura Orúkọ mi òní Olúwaníṣọlá, tí gbogbo ayé mọ̀ mí sí Bàbá Oko Ìlọrin, ọba tura amárale amárají pépé, ọmọọba sọ̀rọ̀ dayọ̀. A wà lẹ́yìn Centenary Hall ní Aké. Bákan náà, a tún ní ọ́fíìsì ní Àkútè. Àkútè àwa náà lá níbẹ̀. A wà ní number 1 Alhaji Lawal Agbára Àdúrà Street, Fabolúdé bus stop ní Àkútè. A tún wà níbẹ̀. Bá a ti máa ń sọ̀rọ̀, a máa ń gbà yàn mọ̀ràn náà lórí ìgbésí ayé. Ẹ̀rí pọ́rọ̀ àlàáfíà lákọ́kọ́ sọ yẹn. Ìgbésí ayé ẹni ṣe kókó láti mọ bó lẹni fẹ́ lò ìgbésí ayé ẹ̀ tí ó fi ráyé lò, tí ó fi gbáyé gbádùn, torí pé ayé tá a wà ń bẹ̀ yìí, ogun láyé. Yòdẹ̀ fẹ́ káre rùkásọ̀, orí ẹni ló ń sọ ni. Ẹlòmíì gan òun ló ń ṣe rẹ̀, torí pé nǹkan tó máa ń ṣèyàn láyé yìí, àfọwọ́fà wà láyé ńgbà míì, àfiṣe wà, tó yẹ pé ẹni yẹn gan ni ó fọwọ́ fa nǹkan tó ń ṣe, tó yẹ pé nǹkan tó ń ṣe òun gangan ló jẹ́ kọ́ọ̀sì ẹ̀. Torí pé lápèjúwe sí ẹni tó níṣẹ́ tó ń ṣe tí ò mójútó ṣẹ́ ṣe àpótí ó ti ṣàfọ́fà fúnra rẹ̀ báwọn. Tí ẹ bá ní nǹkan tó bá ń ṣe yẹn, gbọ́dọ̀ mójútó. Kéèyàn wá ní pètò Ọlọ́run rèé kan amòtó. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n dààmú lórí ọmọ mi, ìyá dààmú lórí ọmọ mi, bàbá dààmú lórí ọmọ mi, ọmọ yẹn gan fúnra rẹ̀ kò wá serious. Gbogbo ẹ̀kọ́ ni àwọn àgbàlagbà. Èmi dẹ̀mẹ́ tó jẹ́ tàwọn àgbàlagbà tí ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ pé ní kò mọ nǹkan tó bá ìgbésí ayé ẹ̀ mu, ẹlòmíì sì mọ̀. Ẹlòmíì àmúbọ́ náà fi ń dààmú ẹlòmíì nígbésí ayé, tó yẹ pé gbogbo tó bá ń gbé yóò máa mú ní àmúbọ́ ni. Wọ́n ní àgbésọ sílẹ̀ làágbégi eléèrà. Ẹlòmíì ló yẹ kó tó àsìkò tó yẹ kó ti lọ́kọ, kò rọ́kọ ní. Gbogbo àwọn tí ń gbé, wọ́n máa gbé lágbèsọ sílẹ̀ ni. Wọ́n bá ti befriend ẹ̀ díẹ̀ tán, gbé díẹ̀, ó tó kọ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó jóbìnrin náà tó yẹ kó ti marry, kò rọ́kọ fẹ́, tó yẹ kó bá gbé díẹ̀, òde àìdè yóò wà láàrin wọn. Ẹlòmíì bẹ́ẹ̀ tó yẹ pé òun ló bímọ ẹ̀, nígbà tó bímọ, òun ló struggle tó yẹ kó tọ́mọ. Ó lè jẹ́ pé bóyá wọ́n lójú mẹ́rin ló bímọ, ojú mẹ́rin náà ló yẹ kó tọ́. Ìmí ìrẹ́ tí kò ní jẹ́ ojú mẹ́rin, tó yẹ pé ẹlòmíì tó yẹ pé bàbá ó ti fi ẹlòmíì lẹ̀ tó tún tẹ̀lé ẹlòmíì lọ, gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ lẹ́ẹ̀kan pé ẹlòmíì tó yẹ pé yóò kàn máa gbélé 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 ni, tó yẹ pé ìyá ni ó wàá dá tọ́ ọmọ yẹn. Nígbà tí ìyá bá dá tọ́mọ, tọ́mọ ń dàgbà, tó jáde yunifásitì, tó bẹ̀rẹ̀ iṣẹ́, wọn wá kẹ́yìn ara wọn síra wọn. Ìyá tó jìyà lórí ẹ̀ kò wá ní mọ̀ ìyá yẹn mọ́. Pẹ́pẹ́ ọ̀pọ̀lọpọ̀ orú nǹkan yẹn dẹ̀ ní àwọn àgbàlagbà, àwọn ọ̀tá náà ń gbógun. Ọmọ mi ìtàn jìyà lórí ẹ̀ ń gbò bá tásìkò tó yẹ kó serious, kò ní serious bó ti yẹ kó serious. Nǹkan tó yẹ kó náà mójútó, tó yẹ kó lọ bí iṣẹ́, kó débi iṣẹ́, kó mọ iṣẹ́ bó ti yẹ kó ṣe, àbí kó dé school tó yẹ kó wọn bá rìn, kò ní bá wọn tó yẹ kó bá rìn. Wọ́n ti dàrin àjò ẹ̀rú nìyẹn. Àfi kéèyàn lè mọ̀ pé kí ló fà á, kí lè fẹ́ ṣe lórí ìgbésí ayé, torí ogun ayé wà. Kó lọ́mọ ẹ̀kọ́ ogun ayé kó má jà wá, kó má jà ọmọ wa, kó má jà ọkọ wa. Ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́ ọmọ rú èèyàn tó yẹ kó bá rìn, ẹlòmíì ò mọ ẹni tó yẹ kó sá fún, ẹlòmíì mọ̀ nǹkan tó yẹ kó jẹ, ẹlòmíì mọ̀ nǹkan tó yẹ kó mu, ẹlòmíì mọ̀ nǹkan tó yẹ kó wọ̀, ẹlòmíì mọ̀ nǹkan tó bá ìgbésí ayé ẹ̀ gan mu. Gbogbo nǹkan yìí ni a tún ń ṣe àgbéyẹ̀wò ẹ̀, là ń ṣiṣẹ́ lé lórí àyẹ̀wò ìgbésí ayé ẹni lápapọ̀ ní ọ̀dọ̀ Bàbá Oko Ìlọrin, ọba tura amárale amárají pépé, ọmọ bá sọ̀rọ̀ dayọ̀. Àwọn tán dọ́dọ̀ wa, tán gba àwọn nǹkan tá à ń lò, bá a ti ń ṣe ìtúdè jáde yẹn náà là tún mú àwọn àlàáfíà bá àgọ́ ara. Bẹ́ẹ̀ là dẹ̀ tún mú ogun tó ń jẹ́ ogun ayé àtúnbà ṣẹ́gun ẹ̀. Ọlọ́run ṣẹ́gun fún ogun wa ní dídààmú lórí ara wa lórí agbára Ọlọ́run. Bó ti rí nìyẹn.
Tó túmọ̀ sí pé ẹni bá láwọn ìpèníjà, àwọn nǹkan tó jọ mọ́ ti ọ̀rọ̀ spiritual, Ọlọ́run máa ń lò yín náà lápá bẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣeun o, Bàbá Oko Ìlọrin, fún àlàyé yín lórí ètò yìí lónìí. Ẹ tún ti kọ́ wa ní tuntun fún àǹfààní àwọn tán ní jẹ̀díjẹ̀dí, àwọn tí ìdí yíyọ ń yọ lẹ́nu. Mo rò pé ẹ ó kàn sí Bàbá Oko Ìlọrin fún ìrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ ìlera yín, tàbí kẹ́yin náà ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ yín lónìí. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ire o.